Àlejò wa, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ bọ̀ látẹ̀ẹ̀kan, oríta tá a wà báyìí, abala ibi tá a dé nísìnyí ní abala àṣà wa. Tẹ́yìn náà bá wò, àṣà wa ti ń parun lọ, àṣà wa tiẹ̀ ti ń lọ ni. Ọ̀pọ̀lọpọ̀ òbí ò sọ Yorùbá sáwọn ọmọ wọn mọ́. Tẹ́ bá ń sọ Yorùbá sọ́mọ ẹlòmíì, á máa wò yín bí orí ẹran ni, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Òbí míì gan ò sọ̀tàn fáwọn ọmọ nínú ilé kan sọ ibi tán ti ṣẹ̀ wá. Eléyìí sì léwu fún wa lọ́jọ́ ọ̀la. Ìdí nù tá a fi gbé ètò yìí kalẹ̀ láti lè máa refresh brain wa àti brain àwọn ọmọ wa tó bá dọjọ́ ọ̀la, wọ́n lè mọ orírun wọn àti ibi tán ti ṣẹ̀ wá. Tẹ́rí lórí abala yìí, a ní ìbéèrè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá a máa bi yín. Tẹ́ bá fi lè gba mẹ́tẹ̀ẹ̀ta, a jẹ́ pé ẹ ti jẹ̀bùn wa nìyẹn. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, Ọọ̀ni of Ifẹ̀ là ń pe gbogbo ọba tó bá ti wá láti Ilé Ifẹ̀. Kábíyèsí fún bàbá wa Ọ̀jájá tù, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Kábíyèsí o, kábíyèsí.
Ẹ dákun, ọba ìlú wo là ń pè ní Àdìmúlà Ọwá Ọbọ̀kún?
Ah! Ṣé ẹ mọ̀ pé òkun wà ńbẹ̀? Àdìmúlà wà Ọbọ̀kun. Ọba olókun nù. Olókun asọ̀rọ̀ dayọ̀.
Ẹ gbà á. Ọba ìlú Ìjẹ̀ṣà parapọ̀, àwọn ni kábíyèsí o.
Kábíyèsí.
Àdìmúlà Ọwá Ọbọ̀kún, kádé pẹ́ lórí fún bàbá, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ẹ bá ti jẹ́ kémi mọ̀.
Ìbéèrè kejì, kí lorúkọ tá à ń pe ọba wa ti ìlú Ọ̀fà ní Kwara State?
Ọlọ́fà Ọ̀fà.
Ẹ ṣé, ẹ ṣé gan. Kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ọba wa Ọlọ́fà ti ìlú Ọ̀fà, kọlọ́ọ̀jì kárí bàbá pẹ́pẹ́pẹ́pẹ́.
Kábíyèsí o.
Ìbéèrè mi kẹta leléyìí. Kábíyèsí wa, ìlú wo là ń pe kábíyèsí wọn ní Asẹ́yìn, tó jẹ́ pé kábíyèsí wọn, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ fún kábíyèsí ọba wa, tó jẹ́ pé orúkọ ọba abẹ Asẹ́yìn ni à ń pè, ìlú wo lorúkọ ìlú náà?
Olóòtú, ó dà pé Asẹ́yìn. Ah, Asẹ́yìn. Ẹ wo, ẹ̀yin ará ilé, bóyá kẹ́ ẹ fún mi ní ìtàgé.
Pé kán ràn yín lọ́wọ́. Ẹ gbọ́, ẹ̀yin aráalé, ẹ̀yin lẹ máa ràn wá lọ́wọ́ lórí ibi tá a bá dé yìí. Ẹ bá wa sọ sí comment section, ìlú wo là ń pe kábíyèsí wọn ní Asẹ́yìn? Orúkọ ìlú yẹn ni kẹ́yìn kàn bá wa sọ sí comment section. Ẹ ìyẹn ti dúró sápá kan báyìí. Orí abala tí ó kù tá a fẹ́ yí kàn báyìí, òun ni abala olójú kòkòrò. Tẹ́rí lórí abala yìí làwa àti àwọn àlejò wa la ti máa ń ní fàǹfà díẹ̀díẹ̀ tó máa fẹ́ dàbí pé ó ń dájà lẹ̀ láàrin wa.
Like a drawing.
La ti máa ń ní yẹn díẹ̀díẹ̀. Àwọn òbí yín láwọn nǹkan kan nísìnyí báyìí, ó máa fẹ́ dàbí èébú, àmọ́ kì í ṣe èébú. Tó ti yé yín? Ẹ dúró.
Like an insult.
Mo lérò pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ ò ní ojú kòkòrò.
Rárá, mi ní ojú kòkòrò.
Ó sì dá yín lójú pé ẹ ò lójú kòkòrò.
Rárá.
Ó túmọ̀ sí pé gbogbo nǹkan tí yín máa ń tó yín.
Ah! I no dey see, I no dey chop anything wey no concern me.
Èní náà la máa mọ̀ ó jẹ́ wọ́n lójú kòkòrò àbí wọ́n nítẹ́lọ́rùn àbí wọn ò ní. Èní yìí náà la máa mọ̀. Ṣó ti yé wa báyìí? Now, ká tiẹ̀ wá ní pé èmi àti yín jọ ń ṣiṣẹ́ papọ̀, ká ní pé a jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, ibi tá a ti wá ń ṣiṣẹ́, èèyàn kan wò sùsù, ó sì bùn wá lówó.
Owó yìí sì ń lọ bíi 5 million. Owó yìí ń lọ bíi 5 million. Ẹ dákun, 100,000 tó máa kàn yín, báwo lẹ ṣe fẹ́ ná? Kí lẹ fẹ́ fi rà?
Ẹni tá a bá èèyàn kan fún wa ní owó 100,000 tó máa wá kan ẹ̀yin.
Irọ́, ẹnìkan fún wa ní 5 million, 100,000 tó máa kan ẹ̀yin, kí lẹ máa fi rà? Àwọn nǹkan wo lẹ máa fi ṣe? Báwo lẹ ṣe fẹ́ ná? Ẹ jẹ́ káwọn olólùfẹ́ wa gbọ́.
Kódà ẹ ṣe ṣe rí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nílé, ṣe rí 100,000 yẹn, mo fẹ́ fi jẹ́ kẹ́ fi fojú sunkún presenter wa yẹn.
Kí ló dé? Nǹkan ń ṣe yín ni?
Irọ́.
Èdè ń dì yín ni?
Irọ́.
Ah, ah, kí lẹ gbé, kí lẹ jù?
A ní 100,000 yẹn, ọ gbọ́dọ̀ fi sunkún yín by all means.
Ah, ẹ ti ń ṣe èrè.
Mo rí wípé ẹ lè Ẹ lè fi gbogbo Báwo lẹ ṣe 100,000 máa kàn mí nínú Ẹ wò ó.
Ẹ ti ya wèrè. Ẹ ní ojú kòkòrò. Ẹ lójú kòkòrò. Ó lè ní Security. Security.
Ẹ lójú kòkòrò gbọ́gbọ́ wo.
Security.
Láwọn gbọ́dọ̀ lójú kòkòrò.
Security.
Kí ló dé?
Security.
Ẹ ní ojú kòkòrò.
Come and get me.
Àní ẹ ní ojú kòkòrò.
Security lè ní máa.
Ẹ̀yin gangan bí ẹ kí n kó security fún.
Security.
Ẹ ti bí wọ́n ti ń mọ̀nà nílé ẹ̀ta.
Security. Security. Wá ẹ wá arrest man.
Irú wáìnì wo lélẹ̀?
Ẹ arrest man.
Why do you be whining me on top on top this thing?
Ẹ arrest
Eh? Ah,